Aláròye máa wí o.
Tinubu pe àwọn ọmọ Nàìjíríà lókè òkun, ojú ọjọ́ ti dáa, ọrọ̀ ajé Nàìjíríà ti ṣẹnure, ẹ máa bọ̀ nílé. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, ibi tó dáa ló já sí, nǹkan ti bẹ̀rẹ̀ sí í ṣẹnure láàrin ìlú, ètò ọrọ̀ ajé Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa, ara ti ń rọ àwọn aráàlú. Ọ̀pọ̀ tí wọn kò nígbàgbọ́ nínú ìjọba wa tẹ́lẹ̀ ni wọ́n ti ń gbóṣùbà ńlá fún wa. Ẹ̀yin náà ẹ mọ̀ pé Nàìjíríà ti kúrò nínú wàhálà ńlá táwọn ìjọba ìṣáájú kó wa sí. Mo ti mú àwọn ìlérí mi gbogbo tí mo ṣe ṣẹ, ẹ máa padà bọ̀ wá sílé, nǹkan ti ń dáa. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ló ń jáde lẹ́nu olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tó ń báwọn ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé sọ̀rọ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, níbi tó ti lọ́ọ́ ṣe àbẹ̀wò sọ́dọ̀ àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè náà. Ààrẹ Tinubu ní ohun tó fojú hàn gbangba ni pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ti dáa gidi, tí nǹkan sì ti ń ṣẹnure láàrin ìlú lásìkò yìí. Ó wáá rọ àwọn ọmọ Nàìjíríà lókè òkun pé kí wọ́n máa padà bọ̀ wá sílé láti wáá dá okòòwò gidi sílẹ̀ ní Nàìjíríà. Ó ní òun ṣetán láti gbé ìṣàkóso ìjọba Nàìjíríà dé èbúté ayọ̀. Ààrẹ Tinubu ní kò sóhun méjì tí màá sọ fún yín ju pé ẹ máa padà bọ̀ wá sílé, nǹkan ti dáa ju bí ẹ ti ṣe lérò lọ, ètò ọrọ̀ ajé Nàìjíríà ti ṣẹnure gidi, ọjọ́ iwájú Nàìjíríà sì dáa. Èyí wà lára àwọn ìlérí tí mo ṣe lásìkò tí mò ń ṣe ìpolongo ìbò lọ́dún 2023 pé a máa sọ ìlú dẹ̀rọ̀, nǹkan máa dáa láàrin ìlú. Ṣé ẹ rí i pé mo ti mú àwọn ìlérí mi ṣẹ? Nígbà tá a kọ́kọ́ gbàjọba lọ́wọ́ àwọn tí wọ́n gbé e fún wa, nǹkan dojúrú lóòótọ́, ọ̀pọ̀ ni wọ́n sì ń bú wa pé a ò kúnjú òṣùwọ̀n tó láti darí ìjọba orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bú wa nígbà náà ti bẹ̀rẹ̀ sí gbóṣùbà ńlá fún wa pé a ṣe é. Mo ṣèlérí fáwọn aráàlú pé màá mú àkọ̀tun ìrètí, ìyẹn Renewed Hope, wá fún wọn. Ààrẹ Tinubu wáá rọ àwọn ọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi pé kí wọ́n nígbàgbọ́ nínú ìṣọ̀kan orílẹ̀-èdè yìí, nítorí pé bí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba òun, nǹkan máa máa dáa síwájú sí i ni. Gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.